Ẹ̀yin èèyàn wa, a ti mọ ọjọ́ tí fíìmù Àbúrúmákù apá kẹta, a ti mọ ọjọ́ tí yóò jáde o. Ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Tí ẹ ò bá ti wo fíìmù Àbúrúmákù apá kìíní àti apá kejì rẹ̀, ẹ gbìyànjú láti lọ sí Yinka Quadri TV láti lọ wo fíìmù yìí, torí wípé fíìmù tí ó dùn gidi gan ni, tí gbogbo kan sí gidi gan ni fíìmù yìí. Ẹ̀yin èèyàn wa, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń bá fídíò wa pàdé ní, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, fíìmù Àbúrúmákù apá kẹta ó máa jáde ní on the 14 May nínú oṣù tí a wà yìí. Láìpẹ́ láì jìnnà ni ẹ máa wo fíìmù yìí. Kákan sọ pé bí ọ̀sẹ̀ kan síbí ó ní fíìmù ọ̀hún yóò jáde o. Apá kìíní àti apá kejì ti wà lórí Yinka Quadri TV tí ó dẹ̀ ti jẹ́ wíwò. Ẹ gbìyànjú láti lọ wo apá kẹta fíìmù Àbúrúmákù yìí. Ó ní àwọn máa ṣó ní orí Yinka Quadri TV ní on the 14 of this month, ó ní wọ́n máa ṣó rẹ̀. Ẹ̀yin èèyàn wa, nǹkan tí a ní kí àwa fún ẹ̀yin rèé, ìròyìn tí a ní ká wá fún yín nìyí nípa fíìmù Àbúrúmákù. A ó máa lọ báyìí. Ẹni tí ó bá ní ká má bọ̀, òun la ò ní dé bá ń lé lágbára Èdùmàrè. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ó dìgbà.